Ẹ kú dédé àkókò yìí, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire àti ọmọ ìlú Ilé-Ifẹ̀. Ojú tẹ fi ń wò wò ní fún etí tẹ fi ń gbọ́ wa ní gbogbo ìgbà kò ní di lágbára Elédùwà. Ohun tí mo mú wá sí ojúgbọ́ ojúwòran wa náà ni àti etí gbọ́ wa náà ni orin ìlú Ilé-Ifẹ̀. Àlàkẹ́ o, ọmọ ló lè ní o. Àlàkẹ́ o, ọmọ ló lè ní o. Àlàkẹ́ o, ẹni kan lè ní o. Àlàkẹ́ o, ẹni kan lè ní o. Alálàkẹ́ ọ̀rẹ́ ọmọ ní ọkọ ní ọ̀dà tí ọkọ ní ọ̀dà bí àwọn Ẹ jẹ́ n dúró náà nítorí ìdí èyí, gbogbo ibi tí ẹ bá ti rí fídíò Culture by Adé Aládé, ẹ like, ẹ comment, ẹ follow, ẹ share. Bí ẹ ti ń ṣiṣẹ́ mi láti gbé iṣẹ́ mi sókè, ọba òkè á gbé ayé yín sókè lágbára Elédùwà. Ó dàbọ̀. Ó yẹ jẹ́ àwọn tá a kọ́.
Mo ń tẹ ẹ wò ó, ṣé kò jẹ́ pé fóònù ti lọ hang? Mo dẹ̀ tẹ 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 tẹ, kò dẹ̀ ṣe.
No memory.
Ok.